Ẹ̀yin aráalé, nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ yìí ló ti jáde wá o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Òfin tí ìjọba àpapọ̀ tí wọ́n fi de ọtí mímu pẹlẹbẹ jápara tẹ́nílé àná fìdí gbòógì yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ tó kẹ́yìn ọdún 2025. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ni wọ́n fi ohùn léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí síta ò, níbi tí Wike ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ní ó fìdí lulẹ̀ o tí òun bá ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Anthony Joshua, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀ṣẹ́kù bí òjò ni, ó dèrò ilé ìwòsàn lẹ́yìn ìjàmbá ọkọ̀ tó wáyé, tí ìjàmbá ọkọ̀ ọ̀hún tó sì mú ẹ̀mí àwọn ènìyàn méjì lọ ní rògbàrògbà ní ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Lórí ọ̀rọ̀ Anthony Joshua tó kà sọ́hùn, jẹ́ ó mọ̀ páwọn àjọ FRSC ti sọ̀rọ̀ léde.
Kí wọ́n sọ?
Wọ́n sì ní eré àsápajúdé àti overtaking, èmi ò dùn ọ́, mo fẹ́ bọ́ wájú rẹ. Wọ́n ní òun gan-an ló fa ìkọlù eléyìí tó wáyé tí ó sì fà á tí Anthony Joshua tó wà nínú ọkọ̀ wọn àti àwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n jẹ́ méjì eléyìí tí wọ́n wà nínú ọkọ̀ ọ̀hún, táwọn méjì ọ̀hún tí wọ́n sì jẹ́ Ọlọ́run pè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ènìyàn mẹ́jọ ó tẹ́rígbàsọ níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù kan tí àwọn báńdíìtì afẹ̀míṣòfò ní tí wọ́n ṣe sí ìpínlẹ̀ Kebbi. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà o, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tó ń ṣiṣẹ́ nílé ìjọba àbílẹ̀ ti ìjọba, Local Government Employees ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n mà ti ṣẹ́gi lé ìyanṣẹ́lódì olóṣù 11 tí wọ́n ti gùn lé o. Wọ́n ní wọ́n padà sẹ́nu iṣẹ́ ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2026. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n fi páńpẹ́ ọba mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọ̀jọ̀gbọ́n kan lọ́dún 2023. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló tún Punch eléyìí. Ọlọ́run mọ̀ ṣàánú wa. Abẹ́rẹ́kẹrẹ wọ́n mà tún ní gbùngbùn iná wa mà tún ti bàjẹ́ báyìí o. Kí Olúwọba kó ṣàánú wa. National Grid ni wọ́n ní ó tún ti collapse báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ajínigbé wọ́n ń béèrè owó ìtúsílẹ̀ 200 mílíọ̀nù náírà láti fi tú òṣìṣẹ́ fẹ̀yìntì àjọ aṣọ́bodè kan sílẹ̀ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara o, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí wọn ò mà tí ì rí owó ọ̀hún san. Kọ́lọ́run kó gbà wá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, níbi tí Jack Paul tí ó mà ti sọ̀rọ̀ ní à ayé mà dùn ju kéèyàn máa jàjẹ́ ẹlẹ́ṣẹ̀ẹ́ kí lọ. Ayé wà important gan, life more important than boxing. Òun náà ni Jake Paul ló sọ ọ́. Ó sọ̀rọ̀ ọ̀hún lẹ́yìn ìkọlù eléyìí tí ó wáyé níbi jàǹbá tí ó wáyé tí Anthony Joshua tó sì wà nínú ọkọ̀ wo. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀ nígbà tí ọdún parí lọ.
Àmín o. Àmín. Àmín o, àmín.
Tó nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ọ̀rọ̀ tó bá sojú ẹni tó sì dáni lójú, bí ọ̀rọ̀ bá sojú ẹni àáfọwọ́lùyà pìpìpì ni o. Èmi eléyìí mo ti ṣetán láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo tí ohun gbogbo yóò sì máa lọ ní wẹ̀lẹ̀mù. Peter Obi ló kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Vanguard náà ló fa eléyìí ò, níbi tí Wike ti ń sọ̀rọ̀ wípé Mákindé ló máa parọ́ mọ́ òun wípé òun mú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP fún Tinubu. Wike ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Ẹ bẹ̀rù Ọlọ́run ni ìròyìn yìí ń ké o.
Ó sì ń ké sí gbogbo àwọn awakọ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdò orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ bẹ̀rù Ọlọ́run, owó epo já wálẹ̀, ẹ sì já owó ọkọ̀ wálẹ̀. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, ìwé ìròyìn Daily Trust ló sọ ọ̀rọ̀ náà jáde.
Tẹ́kùn ńlá.
Ọlọ́run gbọ́.
Wàkọ́ọ̀tì kọ́ọ̀tì.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Torí gbogbo wa ló dàbí pé kinní ọ̀hún fẹ́ padà bá wí lóòótọ́, ta ni ò ní wọkọ̀?
Àbí?
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí Peter Obi tó ti ń sọ̀rọ̀ ní ìdírè, ó ní ẹ máa wò ìdírè o tí mo fi ṣe dáadáa, tí mo ti gbáradì láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn eléyìí mo ti gbáradì, ọ̀nà báyìí ni mo ti fi gbáradì. Peter Obi ló sọ̀rọ̀ òun léde ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ti jáde wá o. Inú bíbí mi ò fi sẹ́ẹ̀ mi rìn hàn, ẹ̀dàn fùfù ń òbí ọlọ́wẹ̀ orí adẹ́tù àbèwà pẹ̀lẹ́, ìgbà pẹ̀lẹ́ kì í fọ́, bẹ́ẹ̀ ni àwo pẹ̀lẹ́ kì í fàyà. Ọkùnrin kan rèé ní ìpínlẹ̀ Ògùn tó ṣekú pa ẹni tó jẹ́ bíi ẹ̀gbọ́n rẹ̀ nítorí gbèsè tó jẹ́ 4,000 náírà ló di gbọ́nmi sí omi òtó láàrin ara wọn o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí o, níbi tí George tó ti ń sọ ò ní ẹ wò ó, aáwọ̀ tí ń bẹ láàrin Wike àti Mákindé, ẹ pè wọ́n fún ìbálàjà. George ló sọ̀rọ̀ múlẹ̀dẹ̀ Daily Post ló sì post ẹ̀ síta.
Ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni kọ́lọ́run má jẹ́ kí iṣẹ́ òǹṣe òòjọ́ wa kó kọjú dáadáa wá ni o. Àmì ní kẹ́ ẹ ṣe nílé o. Àwọn kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́ ìrújú wọn láti pa iná ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù kan, ẹni náà ó sì farapa yánnayànna nígbà tó ń gbìyànjú láti paná ní ẹnu ìloro ilé ẹ̀kọ́ gíga poli tó wà ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí, kí Ọlọ́run ọba kó sì ṣàánú wa o. Àwọn bandits ni wọ́n máa ń béèrè fún ₦500 million lórí àwọn márùn kan tí wọ́n jí gbé, àwọn tó jí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Àwọn mọ̀lẹ́bí wọn mà ti fi gbé ta pé 500 mil what? Wọ́n ní ₦500 million wọ́n ní o. Àwọn bandits ni wọ́n ń béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn márùn-ún tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, à ń kí yín lówùúrọ̀ aláyọ̀ tòní. Òní ní 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2025. Láṣẹ Èdùmàrè, a ó jọ parí ọdún yìí pẹ̀lú àlàáfíà ara tó péye, ìfọ̀kànbalẹ̀ tó jowó lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run yóò fi jíǹkí gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí o. Àmọ̀rírì yín, bẹ́ẹ̀ ni à ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa, ẹ kú àmójúbà wa láàárọ̀ yìí. Bá a ṣe máa ń ṣe é sí yín lára, bá a ṣe máa ń ṣe é sí yín létí, tá a máa ń tẹ̀ sí yín lára ní gbogbo ìgbà.
Ṣé dáadáa lẹ dé?
Kí ló pè é?
Mo ní ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ asákò àṣekùn ọdún.
Àdúpẹ́.
Gbogbo ẹ̀yin ará ilé, abẹ́rẹ́ kéré lọ kò mẹ́rin ọdún wá. Kò sí wàhálà.
Ẹ̀rin ọdún.
Kí ló ṣe ẹran ọdún?
O fẹ́ túfọ̀ ayìnrìn síta.
Ìfọ̀ ayìnrìn kí ni mò ń tú?
O fẹ́ túfọ̀ ayìnrìn síta.
Ní kí ni? Ní kí ni?
Ẹ̀rin ọdún.
Kí ni?
Àdúpẹ́ ẹ̀mí. Ká dúpẹ́ ẹ̀mí.
Ká dúpẹ́ ẹ̀mí.
Aládúpẹ́ ẹ̀mí.
Ẹ dúpẹ́ ẹ̀mí. Ṣé ọ̀jẹ̀rán gbọ̀ lọ lé lòfin mẹ́rin wá fáwa?
Ẹ̀rin ọdún.
Èmi àti Lizzy aganu ganu ganu ganu.
Mò ń kọjá lọ ní iwájú pọ́tírì kan báyìí, gbogbo àwọn adẹ̀ ń sá lọ ni.
Wọ́n sá lọ fún ẹ. Abẹ́gẹ́rẹ́ tẹkùn ńlá.
Gbogbo àwọn adẹ̀ ń sá lọ ni.
Wọ́n sá lọ fún abẹ́gẹ́rẹ́.
Àwọn adìẹ ti já. Wọ́n ti já, wọ́n já bàjẹ́.
Wọ́n já kutukutu.
Wọ́n já kutukutu. Ọgbọ́n yí wọn nú po.
Abẹ́rẹ́kẹ́rẹ́ tẹkùn ńlá wà kọ́ọ̀tì kọ́ọ̀tì.
Ọgbọ́n yí àwọn adìẹ nú po lásìkò tá a wà yìí.
Bẹ̀rù Ọlọ́run láwọn adìẹ tí wọ́n gọ̀ tó yẹ pé bàbá fẹ́ mú ọba ìgọ̀lúgọ̀ wọ́n mọ̀ ṣe yẹ̀yẹ̀yẹ̀ kiri.
Mo ní Àkùkọ tó bá ti kọ lọ́jọ́ tó kẹ́gun sí ọdún Kérésìmesì á gbẹ́sẹ̀ lé gbogbo àwọn àkùkọ ọkọ.
Wọ́n máa ń sá fún ọ.
Àwọn àkùkọ kan báyìí ò kọ, wọ́n dákẹ́ ní pẹ́m.
Ṣé lè tó bá tún wakọ̀ lásìkò ọdún tuntun kọ́?
Èyí tó bá kọ láwùjọ láti àsìkò yìí lọ, gbogbo àwọn tó bá ti pè wá wọlé tákùkọ wọn bẹ́ẹ̀ ti kọ, àmọ́ gbẹ́sẹ̀ lé, àmọ́ gbẹ́sẹ̀ lé.
Ó ti yé mi.
Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Àmọ́ rírì yín, bẹ́ẹ̀ ni àmọ́ pàtàkì yín. Bẹ́ẹ̀ ṣe ń wò wá tí ẹ̀ ń gbọ́ wa káàkiri káàkiri orílẹ̀-èdè àgbáyé. À ń ṣe ní àdúrà wípé ire lójú owó rí, ojú wa yóò máa ríre. Òní ọjọ́ ìṣẹ́gun tó kẹ́yìn oṣù kejìlá tó kẹ́yìn ọdún 2025, a ó ṣẹ́gun ọ̀tá, bẹ́ẹ̀ ni a ó rẹ́yìn òdì láṣẹ Èdùmàrè. Àwa yín láṣìjọ la ọdún ìjà. Òní ọjọ́ ìṣẹ́gun yìí, ìṣẹ́gun ni yóò jẹ́ fún gbogbo wa o láṣẹ Ọlọ́run aláwùrábí. A kí yín láti ìkànnì yín, ìkànnì wa, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò lálẹ́ tẹpátẹpá sí bí ẹni akàn lérè bí ẹni àfèrè kan tá a ti ń ṣe kìnìún ọ̀hún tó ti ń dún yùngbàyùngbà tó ń kùn sí gbogbo ọmọ ẹ̀dá ayé létí. Kámàdé ìnàpẹ́nu Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin aráalé, Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà ní orúkọ tèmi o. Ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, òní ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ọ̀tá lé ọ̀tá òde ọ̀tá àbí gbogbo ogun ayé òní borí wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ òní ní Tuesday, ọjọ́ ìṣẹ́gun tó gbẹ̀yìn nínú ọdún 2025. Ọlọ́run ó ṣeun o, láti January títí di àkókò yìí, a máa dúpẹ́ o. Mélòó la ó ròyìn nínú oore tí bàbá ṣe? Mélòó la ó ròyìn nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun lọ. Mélòó la ó rò, àfi ká ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀ ó ju yanrìn òkun lọ. Mélòó la ó ròyìn, àfi ká ṣá máa dúpẹ́. Ọlọ́run ṣeun. Ìwọ ọmọ nílò kó tún máa bá wọn ṣàwárí pé ò rádìẹ pa Christmas, ìtúwá ní rádìẹ pa New Year. Ṣé o mọ̀ pé àwọn tó ti kú ò lè ronú adìẹ mọ́? Irú bàbá bàbá mi tó ti lọ́ǹsìn bó ló ti fẹ́ ronú adìẹ? Bó tilẹ̀ like adìẹ tó like ẹjọ́ odò, òun kọ́ ni wọ́n máa jẹ́ ìsín o. Wo ìwọ tó wà láyé, ọ̀ dúpẹ́, kò mọ rẹ́ǹtì ẹ wípé Ọlọ́run mọ̀ pa mí mọ́.
Arúgbó là á máa rí.
Bẹ́ẹ̀ ni, ìrọ̀ no untimely death ni kú bá mi o. Wọ́n ò sẹ̀wọ̀n, wọ́n pa ni.
Wọ́n pa bàbá ni. Ẹ̀yin náà kọ́ ọ̀hún àjàlá ta ń nà.
Wọ́n pa ni.
Gbogbo gbà lọ́mọ lọ wojú bàbá. Ṣé bàbá bàbá bàbá.
Yóò ránṣẹ́ pè mí ni, yóò ní ẹ bá ń pètúrà o.
Tó àdúpẹ́.
Àdúpẹ́, Ọlọ́run ṣeun.
tó Káwọnú kinní ọ̀hún náà ló kù o, torí pé kò sí àkókò kankan láti fi ṣòfò. Àkókò ní owó nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ìròyìn yìí ló jáde wá o láti inú ìwé ìròyìn Punch tó sì ń ké gbàǹjarè sí etí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí wọ́n ti gbé òfin jáde. Òfin náà ni yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí, wípé mímu, títà ọtí inú ọ̀rá pẹlẹbẹ jápàrà tẹ́nílẹ̀ àná fìdí gbòógì yóò máa di ohun tí àwọn ènìyàn tí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ láti má máa mú mọ́ o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi síta, ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fòfin de ṣíṣe, títà tàbí mímu ọtí inú ọ̀rá jápàrà pẹlẹbẹ fìdí gbòógì tẹ́nílẹ̀ àná. Wọ́n ní oríṣiríṣi orúkọ ni àwọn ènìyàn ìlú ni wọ́n ń pe àwọn ọtí yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, gẹ́gẹ́ bí àṣẹ tí ìjọba àpapọ̀ pa lẹ́yìn tí iléeṣẹ́ àpapọ̀ tí wọ́n fẹnu kò lórí ọtí inú ọ̀rá náà. Àṣẹ náà fẹsẹ̀ múlẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, iléeṣẹ́ tó ń mójútó ohun mímu àti ohun jíjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, NAFDAC, àti àwọn àjọ míì tí ọ̀rọ̀ kàn ni wọ́n jọ fẹnukò lórí ọ̀rọ̀ yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ o, kí wọ́n sì fewé ọmọ, kí wọ́n fi mọ́ gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n mọ ọtí yìí létí wípé ọjọ́ tó kẹ́yìn nínú ọdún 2025 tí a wà yìí ni òfin náà yóò bẹ̀rẹ̀, kí oníkálukú wọn kí wọ́n ṣèwé àgbéjẹ́ mọ́wọ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Èmi Wike tí ń bẹ́ẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP yóò má bàjẹ́ ni o. Wike ló sọ̀rọ̀ mú. Èmi Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì kọ́ ẹ kúkú mọ̀ pé mi ò gbégbá òṣèlú. Mínísítà fún olúùlú lẹwa Àbújá, ìyẹn Nyesom Wike, Ló mọ̀ ti sọ̀rọ̀ léde o. Ó ní ǹjẹ́ ẹ mọ̀ pé bí òun bẹ́ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP yóò mà di yánpọnyánrin, yóò fọ́ yángányángán ni o. Wike ló sọ̀rọ̀ yìí lásìkò ayẹyẹ òpin ọdún eléyìí tó wáyé ní Port Harcourt ní àná ọjọ́ Ajé Monday, nígbà tí àwọn oníròyìn ń gà sí baba lẹ́nu pé, "Bàbá, ó yá, ẹ wí tẹnu yín, we are hearing you, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbọ́ yín o." Níbẹ̀ ni Wike ti ń sọ̀rọ̀. Wike ní ǹjẹ́ ẹ mọ̀ wípé lónìí lónìí o, lónìí lónìí, bí n bẹ́ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí mo lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, kí ẹ ti mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti lọ o. Wike àti àwọn olólùfẹ́ rẹ̀ tí ó wà ní ìpínlẹ̀ Rivers ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti gómìnà Siminalayi Fubara láìpẹ́ yìí ni wọ́n máa kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC yún àwọn olólùfẹ́ Wike. Wike ni ó wá ti sọ̀rọ̀, ní ẹ wò ó, bí mo ṣe wà yìí, mi ò tí ì ní èròǹgbà wípé mo fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o. Ó ní ìyìn tí ẹ̀ ní lọ́kàn rárá rárá. Ó ní ṣùgbọ́n lónìí olónìí tílẹ̀ mọ́ yìí, bí mo bẹ́ẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ẹ wo, òpin ẹgbẹ́ òṣèlú PDP nìyẹn. Ó ní ẹ tún rí àwọn adarí inú ẹgbẹ́ òṣèlú míì, kódà tìkẹ́tìkẹ́tìkẹ́ báyìí wọ́n gbárùkù tì mí bí n bẹ́ẹ̀ lọ. Ó ní lónìí, gentlemen, ẹ wò ó, ó ní a ti ní oríṣiríṣi nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní àwọn míì nípínlẹ̀ Benue wọ́n lọ, ìpínlẹ̀ Plateau, Abia, ìpínlẹ̀ Edo, ó mọ̀ sọ́. Ó ní ṣùgbọ́n bí mo ṣe wà yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní mí o, ìsìn ní fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC láíláí. No, kò ṣeé ṣe, ìyẹn ọ̀dà, it is not correct. Ó ní I'm still a member of PDP party. Bẹ́ẹ̀ ni Wike ṣe sọ ọ́. Ó ní ẹ wò ó, bí bẹ́ẹ̀ wá fẹ́ gbé ọ̀hún lẹ̀, ẹ ti mọ̀ pé that's the end of PDP. Wike ló sọ̀rọ̀ ọ̀hún léde o. Ẹ wò ó, ìròyìn pọ̀ ń bẹ̀ gan-an ni. Èyí fẹ́ wò, ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mùkẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Dúró dè mí nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀ṣẹ́ kù bí òjò ní Anthony Joshua ó dèrò ilé ìwòsàn lẹ́yìn ìjàmbá ọkọ̀ tí ó wáyé ní àná òde yìí, tí ìjàmbá ọkọ̀ ọ̀hún tó sì gba ẹ̀mí lẹ́nu ènìyàn méjì ní ìfọ̀nàfọ̀nṣu ní ojú òpópónà Èkó, ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Anthony Joshua ni wọ́n ti sáré gbé lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn lẹ́yìn ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní àná ọjọ́ Ajé ní ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn, níbi tí àwọn ènìyàn méjì tí wọ́n ti tẹ́rígbàsọ lẹ́yìn ọ̀sọ́kà. DSP Olùṣèyí Babáṣèyí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, òun ló fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn oníwèé ìròyìn, tó sọ wípé ìṣẹ̀lẹ̀ náà òtítọ́ ni. Gẹ́gẹ́ bí DSP Babáṣèyí gẹ́gẹ́ bó ṣe wí, ìjàmbá ọkọ̀ náà wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní sinimá, èyí tí ó jẹ́ wípé ojú òpópónà Èkó sí ìlú Ìbàdàn. Ìjàmbá ọkọ̀ náà òun ló gba ẹ̀mí lẹ́nu ènìyàn méjì lẹ́yìn ọ̀sọ́kà, ṣùgbọ́n Anthony Joshua ń tiẹ̀ ó farapa tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ yìí pé iléeṣẹ́ ọlọ́pàá wọn ti gùn lé iṣẹ́ ìwádìí láti mọ fín ìdí kókó nǹkan tó ṣokùnfà ìjàmbá náà. Tí ẹ bá gbàgbé, tẹ bá sì gbàgbé, ìròyìn yìí ó rán yín létí wípé Anthony Joshua ló fi ẹ̀ṣẹ́ fọ́ parí ẹ̀kẹ́ arákùnrin kan nínú ìjà kan tó jà ní kòpẹ́kòpẹ́ yìí. Arákùnrin náà ni wọ́n pè ní Jake Paul, tó jẹ́ ọmọ orílẹ̀-èdè aláwọ̀ funfun, tí nígbà tí Anthony Joshua tó fi ẹ̀ṣẹ́ tó fi fọ́ parí ẹ̀kẹ́ arákùnrin yìí ni ó balẹ̀ bàgẹ́ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n láìpẹ́ ni Anthony Joshua tó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tí òun náà sì ní ìjàmbá tí ó balẹ̀ sí ilé ìwòsàn báyìí. Ọ̀rọ̀ náà ó wá ń kọ àwọn ènìyàn lóminú wípé kí ló fà á àti pé kí ló ṣẹlẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Kí ló fà á ọ̀hún, kí ló sì ṣẹlẹ̀ náà ló wà nínú ìwé ìròyìn ọwọ́ mi o. Ohun tó fà á tí Anthony Joshua tí ó fi Jẹ́ tó fi ní jàǹbá ní ìpínlẹ̀ Ògùn lánàá. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn ọ̀hún jáde. Àwọn àjọ FRSC, àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó náà sì ló fọ̀rọ̀ ọ̀hún léde o. Wọ́n ní eré àsápajúdé àti overspeeding, pé mo fẹ́ jù ọ́, ìwọ fẹ́ jù mí, mo fẹ́ bọ́ wájú rẹ, mò ń léwájú, mò ń lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní iná ló máa fa ìkọlù eléyìí tó wáyé láàrin Anthony Joshua àti ọkọ̀ kan o. Àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC, the Federal Road Safety Corps, wọ́n ní àwọn ọlọ́mọ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé eré àsápajúdé, excessive speed, wọ́n ní àti overtaking, wọ́n ní òun ló fà á tí ìkọlù fi wáyé láàrin ajá ìṣe àwọn Anthony Joshua ní ọjọ́ ajé Monday àná ní òpópónà ìlú Ìbàdàn sí ìlú Èkó. Àwọn àjọ ọ̀hún, gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà fún àwọn tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó ní ìpínlẹ̀ Ògùn, Olùṣègùn Ògúngbẹ̀mídé, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi ṣọwọ́ sí àwọn oníròyìn lọ́jọ́ ajé Monday. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ọ̀hún ṣe sọ, wọ́n ní ìròyìn náà, ìjàmbá náà ló ṣẹlẹ̀ ní Sinoma ní ìpínlẹ̀ ní Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn níbi nǹkan bí aago 12 ọ̀sán, níbi tí ọkọ̀ Anthony Joshua, ọkọ̀ Black Lexus kan SUV, wọ́n ní òun ló gbé Joshua o, wọ́n ní tó sì lọ kọlu ọkọ̀ tírọ́ọ̀kì kan. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí àwọn àjọ tó rí sí ojú pópó ṣe, wọ́n ní ẹ wò ó, nínú ọkọ̀ ọ̀hún, nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n ní ojú ẹsẹ̀ ní àwọn méjì mà ti jẹ́ Ọlọ́run ń pè ní àárín ọ̀hún. Wọ́n ní Anthony General, ẹnu mi àgò, Anthony Joshua, wọ́n ní òun mà fi ara pa díẹ̀ ní tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, àwọn àjọ FRSC wọ́n wá ń sọ ọ́, wọ́n ní eré àsápajúdé àti overspeeding, wọ́n ní overspeeding àti wíkẹ́ ẹ wò èyí ò jù ó, èmi fẹ́ bọ́ wájú o, mo fẹ́ bọ́ sẹ́yìn, overtaking, wọ́n lòun náà wà lára àwọn nǹkan tó fa ìkọlù ọ̀hún lánàá. Gẹ́gẹ́ bí àwọn FRSC bí wọ́n ṣe sọ, wọ́n wá ń rọ gbogbo ènìyàn, wọ́n ní lásìkò yìí, ẹ mọ̀ jẹ́ àmọ́ rọra sáré, ẹ jẹ́ rọra overtake lásìkò yìí. Àwọn àjọ FRSC mọ̀ ń ké tan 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 tan, tí wọ́n sì ń gba ẹnu èmi Ìtúrọ́lú ọmọ Adéníjì sọ̀rọ̀ láàárọ̀ yìí wípé ẹ̀yin ènìyàn, ẹ̀yin awakọ̀, ẹ má sáré àsápajúdé. Wọ́n ní eré àsápajúdé ó léwu gan ni o, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìṣìn ọdún tí ń bẹ lẹ́tà yìí. Wọ́n ní ẹ wò ó, ẹjọ́ kálukú ṣèwé àgbéjẹ́mọ́wọ́ o, torí pé bó bá ti ṣẹlẹ̀, ẹ̀mí ò láàrọ̀. Àwọn àjọ FRSC ló sọ̀rọ̀ ọ̀hún lédè. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò ni wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Kebbi tí ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì tẹrígbà sọ ní ìfọ̀nàfọ̀nsu. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bá ìṣẹ̀lẹ̀ èyí tí ó tọwọ́ àwọn ikọ̀ báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká ṣalábàápàdé wọn o. Wọ́n ní wọ́n ṣe ìkọlù sí agbègbè náà. Abúlé ọ̀hún ni wọ́n ń pè ní Kanwa Gilawu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ní ìjọba ìbílẹ̀ Sanga ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta, SP Bashir Usman, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀. Nínú ọ̀rọ̀ tó fi ṣọwọ́ sí àwọn oníwèé ìròyìn ló ti jẹ́ kó di mímọ̀ wípé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ló wáyé o. Wọ́n ní àwọn ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kọ́kọ́ lọ sí nígbà tí wọ́n gbé ẹnìkan dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ẹlẹ́kọ̀ọ́rùn ti polówó. Iléeṣẹ́ ọlọ́pàá àti àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn náà wọ́n ti táàdì báyìí tí wọ́n sì ti ń ṣe ìwádìí láti fi páńpẹ́ ọba àti gbòòrò òfin gbé àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ ọ̀hún. Kọ́lọ́run kó ṣàánú wa. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa sún sápá iwájú. Ẹ̀kú kalẹ̀.
Gbàǹjarì o.
Aláàánú mi ni mò ń wá.
Aláàánú rẹ Jésù ni. Àsìkò ti tó fún gbogbo ẹni tí bá ń wojú Ọlọ́run fún ohun rere gbogbo. Lórí òkè ẹ̀bùn agbára ayégún ayékalẹ̀ nílùú Ìlérò. Títẹnumọ́ agbára láti rékọjá Jọ́dánì tàbí òkun pupa ní ìlàkọjá tirẹ̀. Mósè rẹ lórí òkè. Wòlíì Ọlátúnbí Roberts àjíyìnrere Oyèdèjì. Àdúrà bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kìíní di ọjọ́ keje oṣù kìíní. Ìṣọ́ òru, ìṣọ́ ọ̀sán. Ìwọ náà má wòran. Ìjàǹgbara ni Jákọ́bù báńgẹ́lì jà kó tó rí tiẹ̀ ṣe. Má fọwọ́ lẹ́rán. Má sọ àsùnpìyè. Olúwa Ọlọ́run ìgbàanì. Ó ń bẹ dàsìkò yìí bíi tàtijọ́. Ọlọ́run alágbára alààyè tó jí òkú dìde. Gbogbo agbára ló jẹ́ tiẹ̀. Tara ṣàṣà máa bọ̀. Àjọ képe Ọlọ́run alààyè lórí òkè yìí. Olùkéde bàbá orí òkè.
Aṣọre má sì règùn Afẹ́nifẹ́re tí ó ràn mí lọ́wọ́ láti gbàgbélébú mi.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọmọ Ajíbọ́rọ̀, ọmọ Ajíbọ́rọ̀, ọmọ Ajíbọ́rọ̀ kò ní bàjẹ́. Èyí ni láti sọ fún gbogbo ọmọ Ajíbọ́rọ̀ nílé lóko lódò lẹ́yìn.
Hallelujah! It is time to celebrate Yahweh, the God of wonder. Àsìkò tó láti ṣe àjọyọ̀ Olúwa, the Yahweh. January 1st, 2026. Ọjọ́ agbára tólúwa yóò ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lágbára ńlá. Gloria Baptist Church, Glory Land, Ṣakí ló ti máa wáyé ní dédé aago 3 ọ̀sán, 3 p.m. prompt. Níbi tí Ọlọ́run yóò ti máa lu agbára tó wà nínú orin yìí láti já ìdè, tú ìdè. Tí Ọlọ́run yóò máa lu àwọn ikọ̀ àti ìríjú rẹ̀ nínú orin tó lágbára láti ṣe àjọyọ̀ Yahweh. The Glorious Voices, Ṣakí, Agent of Peace and Praise Ministry, Ògbómọ̀ṣọ́. Bàbá wa tó ràánú gbà. Olùṣọ́ àgùntàn Ọlọ́run tòótọ́ tó kún fún agbára ẹ̀mí mímọ́. Reverend Síjú Adéokùn Adé lólùgbàlejò. Tí Jésù Olúwa wá jí olùgbàlejò àgbà. Ẹ má gbàgbé, January 1st, 2026 ní sísí àjọyọ̀ Yahweh yìí yóò wáyé ní Gloria Baptist Church, Glory Land, Ṣakí, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. This episode of Celebrating Yahweh is going to be super. You can't afford to miss it. January 1, 2026 is the day. Come, you shall be blessed.
Bóde ọ̀jẹ̀tẹ̀ fún Kristi, ìjọ TGAC Olókè Aláṣeyọrí Kúbẹ̀rẹ̀ Òkè o. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Power for Advancement International Ministry gbé ètò ìsọjí ìta gbangba lọ́jọ́ 3 kalẹ̀ pẹ̀lú àkòrí Overcoming Causes of Life, bíborí gbogbo ègún ayé, tí yóò wáyé ní ọjà Abòdè, ìlú Òkè o. Ní dédé agogo 4:30 lójoojúmọ́. Bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2026. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ètò àdúrà náà nìwọ̀nyí: Pásítọ̀ Dr. Látìjọ Ládòkun JP, Pásítọ̀ Dr. Samuel Afọlábí àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn pẹ̀lú wọn. Àwọn olórin ẹ̀mí fún ọjọ́ náà ní Evangelist Matthew Iroko àti Lady Evangelist Sarah Adeniji. Àwọn olóyè fún ètò ìsọjí náà ní Chief Michael Olùgbẹ̀ngà Iroko, Baálẹ̀ Bòdè, àti Chief Abduljalil Àyànbísí, Baálẹ̀ Ọ̀jẹ̀tẹ̀. Nínú ìsọjí náà, máa retí ìwòsàn, ìgbàlà, ìdáǹdè àti onírúurú oore lọ́pọ̀ yanturu. Olùgbàlejò ní Pastor and Evangelist Ṣọlá Deborah Adeniji JP. Wá àdúrà nìkan ló lè mú ọ borí gbogbo ogun ayé.
Ó fàdúrà wọlé ikú dànù, ó fàdúrà wọlé èṣù dànù, Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Attention please, attention please. This is to inform all students who have applied for admission or willing to change their admission status to the Federal University of Agriculture and Technology, Okeho, FUNATO, that 24 science-based programs have been approved by the National Universities Commission, NUT. BTech Agricultural and Biosystems Engineering, BTech Electrical and Electronics Engineering, BTech Biomedical Engineering, BTech Mechatronics Engineering, BTech Mechanical Engineering, BTech Civil Engineering, BTech Food Science and Technology, BSc Agricultural Economics, BSc Agribusiness, BSc Agricultural Extension and Rural Development, BSc Human Nutrition and Dietetics, BSc Animal Science, BSc Fisheries and Aquaculture Management, BSc Forestry and Wildlife Management, BSc Environmental Management and Toxicology, BSc Soil Science, BSc Crop Science, BSc Horticulture and Landscape Management, BSc Plant and Environmental Biology, BSc Chemistry, BSc Microbiology, BSc Biology, BSc Physics with Electronics, BSc Statistics, BSc Mathematics, BSc Biochemistry, BSc Computer Science, BSc Software Engineering, BSc Cybersecurity, BTech Architecture Technology, BTech Surveying and Geoinformatics, BTech Industrial Design, BTech Urban and Regional Planning. Candidates are advised to go to any CBT center nearest to them to complete all formalities. Cutoff is 150 marks. Closing date is Wednesday, 31st December 2025 at 12 midnight. Barrister Amuni Mohammed Olayinka, Registrar, Announcer.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbogbo ènìyàn ìlú, pàápàá jùlọ àwa òbí àti alágbàtọ́, àwa ọmọ ilé ẹ̀kọ́ ta ni lọ́kàn láti kàwé ní ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ tó wà ní ìlú Òkè Ò, FUNATO, tàbí àwa tí a fẹ́ ṣe àyípadà ilé ẹ̀kọ́ tí a ti mú tẹ́lẹ̀ sí FUNATO, àyè rẹ̀ gbà wá. Àwọn àjọ tó ń mójútó ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, NUC, wọ́n ti buwọ́lu àwọn ètò ẹ̀kọ́ 34 tí àwọn akẹ́kọ̀ọ́ lè kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀. Àwọn ètò ẹ̀kọ́ náà rèé ní sísẹ̀ntẹ̀lé.
BTech Agricultural and Biosystems Engineering, BTech Electrical and Electronics Engineering, BTech Biomedical Engineering, BTech Mechatronics Engineering, BTech Mechanical Engineering, BTech Civil Engineering, BTech Food Science and Technology, BSc Agricultural Economics, BSc Agribusiness, BSc Agricultural Extension and Rural Development, BSc Human Nutrition and Dietetics, BSc Animal Science, BSc Fisheries and Aquaculture Management, BSc Forestry and Wildlife Management, BSc Environmental Management and Toxicology, BSc Soil Science, BSc Crop Science, BSc Horticulture and Landscape Management, BSc Plant and Environmental Biology, BSc Chemistry, BSc Microbiology, BSc Biology, BSc Physics with Electronics, BSc Statistics, BSc Mathematics, BSc Biochemistry, BSc Computer Science, BSc Software Engineering, BSc Cyber Security, BTech Architecture Technology, BTech Surveying and Geoinformatics, BTech Industrial Design, BTech Urban and Regional Planning.
Bí oko jìnnà ilá ò gbọ́dọ̀ kó. Gbogbo àwa akẹ́kọ̀ọ́ ta ni lọ́kàn láti kàwé ní fásitì ìjọba àpapọ̀ ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tó wà ní ìlú Òkè Ò, FUNATO, ẹ lọ sórí ayélujára láti lọ fi orúkọ sílẹ̀. Àwọn tí wọ́n sì ti fi orúkọ sílẹ̀ tẹ́lẹ̀ fún fásitì míì, ẹ lè ṣe pàṣípààrọ̀ kí ẹ mú fásitì FUNATO lórí ìtàkùn ayélujára. Àmọ́ ẹ wá gbọ́ o, 150 máàkì, 150 mark, ní gbèdéke fún gbogbo akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ kàwé ní fásitì FUNATO. Ọjọ́ 31 oṣù kejìlá ní gbogbo rẹ̀ yóò sì wá sópin ní aago 12 òru ní ọjọ́ náà. Amòfin Amúni Mohammed Ọláyínká, akọ̀wé àgbà, ló ń kéde.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìkéde yìí ni ó wá láti ọ̀dọ̀ gbogbo ọmọ bíbí ilé Ọlọ́fin ìlú Òkè Ò wípé ilẹ̀ agboolé ilé Ọlọ́fin kò sí fún títà fún àjòjì àbí ẹnikẹ́ni bó ti wulẹ̀ kó mọ. Gbogbo ọmọ bíbí agboolé Ọlọ́fin òun náà ni ó ní ilẹ̀ wọn, kò sẹ́ni tó ń bá wọn dù ú rárá. Ṣùgbọ́n èèwọ̀ ọbẹ̀ ni wípé kí wọ́n ta ilẹ̀ náà fún àlejò kò ní lè ṣeé ṣe. Wàyí o, ẹnikẹ́ni tí ó bá ti sanwó ilẹ̀ kí ó lọ gba owó rẹ̀ padà lọ́wọ́ ẹni tí ó san án fún, nítorí eléyìí kò sí ní ìbámu pẹ̀lú àwọn àgbààgbà ilé Ọlọ́fin. Olùkéde, Olóyè Bọ́lárìnwá Tajudeen, fún gbogbo ọmọ ilé Ọlọ́fin Òkè O.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó. Ẹ̀yin náà ẹ gbé ìpolówó yín wá sí kànnì CP 89.1 FM. Gbogbo ọjà tí ò lọ́nlẹ̀ ń ẹ ṣáà yín bẹnu ajé lù ú. Gbogbo ìsọjí tó wà lọ́nà Malud Nabi tó wà ń ta, ẹ gbé ìpolówó yín wá, ẹ jẹ́ bá yín ṣe é. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí àwọn òṣìṣẹ́ níjọba àbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, NULGE, tí wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì olóṣù 11 tí wọ́n ti gùn lé, tí wọ́n sì ti pe àmọ́ ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 láti padà sẹ́nu iṣẹ́. The Osun State Chapter of National Union of Local Government Employees ni wọ́n mà ti sọ wípé bí ó bá ti di ọjọ́ 5 oṣù kínní ọdún 2026, eléyìí tí ó jẹ́ òpin oṣù 11 tí wọ́n ti wà ní ìyanṣẹ́lódì káàkiri ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní wọ́n ó padà sí ẹnu iṣẹ́ wọn o. Nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ ààrẹ ẹgbẹ́ náà, Dókítà Nathaniel Ògúnbàngbé, ní ọjọ́ Ajé Monday, níbẹ̀ ni àwọn àjọ NULGE tí wọ́n ti sọ ìgbésẹ̀ wọn wípé lórí ọ̀pọ̀lọpọ̀ ètò ààbò, ìpàdé ètò ààbò gbogbo tí wọ́n ní, tí wọ́n sì ti fọkàn wọn balẹ̀ wípé bí wọ́n bá ti padà sẹ́nu iṣẹ́, wọ́n ní ààbò tó dájú yóò wà fún gbogbo wọn o ní agbọn.
Wọ́n ní ní gbogbo àgbọ̀n ní náà ló fà á tí àwọn àjọ náà tí wọ́n fi jókòó, tí wọ́n sì tún ìjókòó wọn ṣe, tí wọ́n ṣe wò ó pé kí àwọn padà sẹ́nu iṣẹ́ ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2026. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìròyìn ṣe sọ, àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n ní wọ́n mà ti lọ, wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì o, láti wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì láti ọjọ́ 17 oṣù kejì ọdún tí a wà yìí, tó sì jẹ́ wípé wọ́n ti ní kí gbogbo àwọn ọmọ àwọn jókòó sílé o látàrí ètò ààbò eléyìí tí ò fẹsẹ̀ rinlẹ̀ lórí àwọn òṣìṣẹ́ ọ̀hún. Wọ́n ní lórí ètò ìdìbò kan sí ìjọba ìbílẹ̀ eléyìí tí wọ́n láwọn ó ṣe o, eléyìí tí ẹni tó gbà kan jẹ́ gómìnà Adémọ́lá Dẹ́mi, gómìnà Adégbóyèga Oyètọ́lá, eléyìí tí wọ́n ti ń pìyàmọ́ láti àsìkò ìṣèjọba ẹ̀. Wọ́n ní lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní tí wọ́n sì ń sọ̀rọ̀ oríṣiríṣiríṣiríṣi nígbà wọn. Wọ́n ní ètò ìdìbò tí wọ́n pìyàmọ́ fún ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2023, wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ló ń hó ẹ́ tó fi di ọdún tí a wà yìí o. Wọ́n ní náà gan ló fà á tí àwọn ìjọba àbílẹ̀ fi ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì wọn báyìí pé oṣù 11 wá ń lọ o. Wọ́n ní wọ́n gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún láti oṣù kejì, ṣùgbọ́n báyìí o, lẹ́yìn ìjókòó alálàáfíà, ọ̀pọ̀lọpọ̀ pàdé lórí ìpàdé pé ṣètò àwọn ètò ààbò àwọn ènìyàn yìí ṣó fẹsẹ̀ rinlẹ̀ àbí ò fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n ní ńgbà wọ́n tó rí i pé kíní ọ̀hún ó dàbí ipò òótọ́ ni o, ètò ààbò tí ń fẹsẹ̀ rinlẹ̀, wọ́n wá ti pe ọmọ Monday, ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ wípé kí wọ́n padà sẹ́nu iṣẹ́ o. Wọ́n ní ní àwọn ìjọba ìbílẹ̀ 30 tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ní wọ́n ṣẹ̀wélé ìyanṣẹ́lódì wọn báyìí, wọ́n sì padà sẹ́nu iṣẹ́ o. Ìròyìn pọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún, gbogbo ohun tó bí ìyanṣẹ́lódì ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní bẹ́ńbẹ́ o, àti àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn ọ̀rọ̀ wípé àwọn wọlé ní ọjọ́ 5, gbogbo ẹ̀ ló kúnnù ìwé ìròyìn ọ̀hún, ṣùgbọ́n èmi ò ní lè kà á púpọ̀ torí àkókò wa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n fi gbòòrò òfin gbé àwọn ajínigbé tí wọ́n jí ọ̀jọ̀gbọ́n kan gbé tó jẹ́ elétò ìlera lọ́dún 2023. Wọ́n fi páńpẹ́ ọba mú wọn báyìí, wọ́n sì ti gbá wọn mọ́ gbàgà. Àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka títí ìpínlẹ̀ Cross River ni wọ́n ti ké gbàǹjarè sí ìgboro ayé wípé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú, tí wọ́n jí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ elétò ìlera gbé ní inú oṣù keje ọjọ́ 13 ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ọ̀jọ̀gbọ́n tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Enik Philip. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹni náà ló jẹ́ alága fún àwọn ẹgbẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ náà ẹ̀ka títí ìpínlẹ̀ Cross River. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ṣàlàyé wípé àwọn ajínigbé yìí ni wọ́n dọ́gbọ́n bíi wípé aláàárẹ̀ làwọn tí wọ́n sì lọ sí. Àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n dọ́gbọ́n bíi wípé aláàárẹ̀ làwọn tí wọ́n sì lọ sí ilé ìwòsàn. Bí ọ̀jọ̀gbọ́n yìí bó ṣe fẹ́ máa tọ́jú wọn ni wọ́n yọ nǹkan dágbẹ́ jáde o, bí ìbọn àti àwọn nǹkan míì, tí wọ́n sì gbé bàbá ọ̀hún tí wọ́n jí gbé sá lọ. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ DSS, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, láti ìgbà yìí ni wọ́n ti ń tọpa wọn bíi ká máa tọpa èkúté, kó tó di wípé páńpẹ́ ọba tí òkété wọ́n sì bórù, kó tó di pé wọ́n fi páńpẹ́ ọba mú wọn o. Wọ́n sọ wípé ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ ajínigbé ọ̀hún ló jẹ́ ẹni ọdún 23, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Patrick Ezin Etim, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, pẹ̀lú Bas Antia Anzoku tó jẹ́ ẹni 40 ọdún. Nínú ọ̀rọ̀ tí àwọn agbẹnusọ fún iléeṣẹ́ DSS tó fi síta, ó jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ 27 oṣù kejìlá tí a wà yìí ni àwọn fi páńpẹ́ ọba mú wọn nígbà tí wọ́n tún gbé ìdánwò láti jí òṣìṣẹ́ elétò ìlera míì gbé. Òkété wọn bórù, wọ́n sì ti gba wọn mọ́ gbàgà báyìí. Ìwé ìròyìn Punch Ló Punch ẹ̀ mọ́, ló Punch ẹ̀ síta, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Jẹ́ mú ìròyìn eléyìí torí belenja ni wọ́n kọ ìròyìn ọ̀hún Nínú ìwé ìròyìn Punch, níbi tí wọ́n ti sọ wípé òkùnkùn mà ti gba gbogbo gbogbo ìpínlẹ̀ báyìí, bí gbùngbùn iná náà tún ṣe ti bàjẹ́ báyìí o.
Tètè mú.
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé ìròyìn Punch ni wọ́n sọ wípé gbùngbùn iná ló tún bàjẹ́ ní àná ọjọ́ Ajé Monday. Wọ́n ní lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ o, wọ́n ní gbogbo náà ni ó ti ní gbogbo ẹ̀ ló ti kú báyìí. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe sọ, wọ́n ní iná ọ̀hún ló kú bí aago 3 ọ̀sán àná. Wọ́n ní ó sì ti fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú òkùnkùn. Ni wọ́n sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àárọ̀ ọjọ́ Ajé Monday àná, iná ọ̀hún ló wà ní ìpele 4,800 megawatt. Wọ́n ní ṣùgbọ́n gbà tí nǹkan ó fi ṣe náà ọ̀hún, ó já padà sí 139 megawatt ní bí nǹkan bí aago 3 ọ̀sán àná. Wọ́n ní eléyìí ló fà á tí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi wà nínú òkùnkùn o, wípé ṣùgbọ́n ohun tí ó fa iná ọ̀hún gan báyìí, wọn ò tiẹ̀ tí ì lè kọ sínú ìwé ìròyìn báyìí torí pé wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀. Wọ́n ní gbogbo àwọn iná tó sopọ̀ mọ́ra wọn, tó sopọ̀ mọ́ra wọn, wọ́n ní gbogbo wọn báyìí náà ló ti kú o. Gẹ́gẹ́ títí di àsìkò eléyìí tí wọ́n ń jábọ̀ ìròyìn ọ̀hún ní àánú alánà yìí lórí ọ̀rọ̀ National Grid eléyìí tí wọ́n ní ó mọ̀ tún ti collapse o. Kọ́lọ́hún ọba kó ṣàánú wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Ìròyìn yìí ló ń pariwo lóhùn òkè wípé ẹ bẹ̀rù Ọlọ́run, owó epo ń já wálẹ̀, owó ọkọ̀ kò sì wálẹ̀ o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust gẹ́gẹ́ bó ṣe fi tì í síta o. Àwọn oníwèé ìròyìn Daily Trust ni wọ́n ṣàkójọpọ̀ ìròyìn yìí, tí ìròyìn ọ̀hún tó sì ń sọ wípé ẹ bẹ̀rù Ọlọ́run o, owó epo ń wálẹ̀, owó ọkọ̀ kò sì wálẹ̀ o, ó dúró sí ojú kan ni. Ìròyìn yìí jẹ́ kó di mímọ̀ wípé ní báyìí tí owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti já wálẹ̀ ní ìdá 28 ní kinní ọ̀hún ló fi já wálẹ̀ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn awakọ̀ àti àwọn tí wọ́n ń fi ọkọ̀ tí wọ́n fi ń ṣe iṣẹ́ ṣe, wọn ò mà já owó kinní yìí wálẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí gẹ́gẹ́ bó ṣe wí. Tí ẹ̀ bá gbàgbé, owó epo ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti bẹ̀rẹ̀ sí ní já wálẹ̀ báyìí. Ìdí rèé o tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àkójọpọ̀ ìròyìn káàkiri láti mọ̀ iye tí wọ́n ń ta epo ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti àwọn ìlú kọ̀ọ̀kan, àti láti mọ̀ iye tí àwọn awakọ̀ tí wọ́n ń gbé àwọn ènìyàn ní owó ọkọ̀ pẹ̀lú ọ̀kadà tó fi mọ́ kẹ̀kẹ́ mọ́rúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ tí wọ́n fi ń wá àwọn ènìyàn lẹ́nu wò. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanni, tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ló ṣàlàyé wípé pẹ̀lú bí owó epo ṣe wálẹ̀ tó, owó ọkọ̀ kò mà wálẹ̀. Bẹ́ẹ̀ ni owó tí àwọn ń san fún àwọn awakọ̀ tẹ́lẹ̀ náà ni àwọn ń san. Wọ́n ní ṣó yẹ kó rí báyìí? Wọ́n tún lọ sí ọ̀dọ̀ ẹlòmíì tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adam. Òun náà ó tún ṣàlàyé ilẹ̀kùn o. Ó ní owó epo wálẹ̀ díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n owó ọkọ̀ kò wálẹ̀ o, gẹ́gẹ́ bí ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe fi síta. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Jẹ́mi náà jọ ìròyìn eléyìí mọ́ o. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn báńdíìtì tí wọ́n jí àwọn márùn kan gbé ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní ₦500 million lówó tí wọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Àwọn mọ̀lẹ́bí wọn wá fi gbé ta pé ẹ gbà wá, níbo ni ká ti rí owó tùlùtùlù yìí? Àwọn báńdíìtì ni wọ́n ti ń béèrè ₦500 million fún ìtúsílẹ̀ àwọn márùn-ún tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ojú ọ̀nà tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí gan ni wọ́n jí wọn gbé. Ní àwọn tí wọ́n jí gbé yìí ni wọ́n ní wọ́n ń ṣe ọ̀nà eléyìí tí ó lọ sí Sàbájá Ọwá Oníre Road ní ìjọba ìbílẹ̀ Ìsìn. Wọ́n níbẹ̀ ni wọ́n mà ti jí wọn gbé. Nígbà tí wọ́n bá wọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monde àná nílùú Ìlọrin, àwọn mọ̀lẹ́bí wọn ní pẹ̀lú lábẹ́ ẹni tí í ṣe adarí wọn tó tẹ̀lé wọn lọ́bẹ̀ yóò, Ọ̀gbẹ́ni Dáre, wọ́n ní ìjọba má gbàgbé wa, wọ́n fi wá sílẹ̀. Wọ́n ní ṣe rówó táwọn báńdíìtì máa ń béèrè, ₦500 million, níbo ni ká ti rí? Dáre ló wá sọ̀rọ̀ síwájú. Ó ní àwọn báńdíìtì ni wọ́n ya wọ ibùdó tí àwọn Tí àwọn aṣe ọ̀nà yìí tí wọ́n ti ń ṣiṣẹ́ níbi nǹkan bíi aago 12 kù 20 ìṣẹ́jú láàárọ̀. Wọ́n ní ń gbà wọn ni wọ́n mà jí wọn gbé 11:40 a.m. Wọ́n ní wọ́n sì jí ọkùnrin tí í ṣe Adémọ́lá Àfọlábí, Abdullahi Ládé, Emmanuel Olúwadáre, Káyọ̀dé Fatai Akin àti awakọ̀ wọn Yusuf. Wọ́n jí wọn gbé o. Wọ́n ní àtìgbà wọn báyìí ọkọ̀ àwọn mà ti kókè. Wọ́n wá ń béèrè fún ₦500 million látọwọ́ àwọn pé bo ni káwọn ti rí. Àwọn mọ̀lẹ́bí ti fi gbé ta wípé ẹ gbà wá, ẹ ṣàánú wa, à ń ṣe ọ̀daràn, à ń ṣe alọ́nilọ́wọ́gbà, níbo ni ká ti rí owó ọ̀hún? Wọ́n ní owó tùlùtùlù yìí mà ti pọ̀. Wọ́n ní wàhálà ti dé bá àwọn òbí báyìí, wọ́n tiẹ̀ ń gbé ní ìgbé ìbẹ̀rù. Wọ́n ní ebi o, ebi, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ lè ronú tààrà mọ́. Wọ́n wá ń sọ wípé kíní yìí, àwọn èèyàn yìí mọ̀ fi àwọn ọmọ sílẹ̀, wọ́n fi ìyàwó sílẹ̀, àwọn òbí wọn gan ń bẹ, wàhálà yìí ti pọ̀jù, ẹgbà wá o. ₦500 million ni àwọn ajínigbé béèrè lọ́wọ́ àwọn márùn-ún tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara. Kí Ọlọ́run Ọba kó ṣàánú wa, kó ṣàánú orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta, ẹ̀ lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ti jáde wá ò ní belenja o. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ ìbínú. Ìbínú kò mọ̀ yìí pé olówó òun kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Arákùnrin kan rèé tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi páńpẹ́ ọba mú o pẹ̀lú bó ṣe ṣe ikú pa bọ̀dá rẹ̀ nítorí gbèsè 4,000 náírà tí wọ́n ní ẹni náà tó jẹ́. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ nílé kan Làṣìṣì ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi gbọ́rọ̀ òfin gbé báyìí látàrí ìjà tó wáyé láàrin òun àti ẹ̀gbọ́n rẹ̀ lórí 4,000 náírà gẹ́gẹ́ bí owó gbèsè. Ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ló ṣẹlẹ̀ ní abúlé kan tí wọ́n ń pè ní Abúlé Tuntun ní Ọ̀dẹ́dá, ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Àwọn oníwèé ìròyìn Punch wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìgbà tí ìjà yìí ṣẹlẹ̀, fún mi lówó mi, wọn ò fún ọ ní owó, wọn ò tí ì rówó ni ẹni àkọ́kọ́ ó fa àdá yọ, ẹnì kejì òun náà fa ìbọn yọ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní kò mọ ìgbà tó fi ṣèèṣì ṣe kinní ọ̀hún, tí kinní ọ̀hún tó sì bá èkejì rẹ̀ débi wípé ó tẹrígbàsọ ní ìfọ̀nàfọ̀nso. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ẹni tó pa èkejì rẹ̀ tó sì ti wà ní gbọ̀ngàn àwọn ọlọ́pàá báyìí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè yẹ̀ wò níbẹ̀.
Ó dẹ̀ ọjà gbé súnmọ́ àwọn aráalé torí wípé.
A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí fún ẹ̀yin ènìyàn wa láti bá wa pẹ̀kẹ́lù ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ bá wa dá sí. 07047700064, 07047700064 òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o. Hello, 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lò ó. 070 lójú òpó ayélujára. Idris Òjó wọ́n ń kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Kọ́hìndé Anífowóṣe wọ́n ń kí wa o. Amos Adébárè àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ọlánrewájú Kọ́hìndé, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ojú òpó òun ó ń ṣe mọ̀nàmọ́ná láàárọ̀ yìí. 07047700064, 07047700064 lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ojú òpó òun ni ó ń ṣe bí ó ṣe ń ṣe ní àárọ̀ yìí. 07047700064, 07047700064. Khalifa Kéwúlérè Ọlánrewájú wọ́n kí wa láàárọ̀ yìí. Suhaib Adéwálé àwọn náà wọ́n kí wa. Ọbáfẹ́mi Tolúlọpẹ́ wọ́n ti kí wa lójú òpó ayélujára.
Ẹ ṣé o.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o. Ojú òpó òun. Láti ìlú wo?
Owó epo tó ní ọjọ́ wálẹ̀ wálẹ̀ lóòótọ́ wọ́n ní nínú ìkájọlá wá sí òun kò wá ìta 740 lọ́mú fẹ́. Àwọn ẹlòmíì ta tí wọ́n ní àwọn ta 790.
A gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ dáadáa, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ epo ni ẹ̀ ń sọ pé àwọn kan ń ta tiwọn ní iye kan, àwọn kan, ṣùgbọ́n pẹ̀lú bá a ṣe fi kinní bọ etí, a gbọ́ nǹkan tẹ̀ ń wí. Ojú òpó òun kò ṣe dáadáa. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kú ètò. Akíntúndé Bàbá Àdìsá lórúkọ tèmi.
Láti ìlú wo?
Láti Owódé lọ́dọ̀.
Ọ̀yọ́ Aláàfin.
Lọ́yọ̀ Aláàfin.
Yes.
Ẹ ṣeun, ẹ kú ètò, yóò dáa fún yín.
Àmín Ọlọ́run.
Àtẹ̀rí, ó yẹ ká máa ran wa lọ́wọ́ ní ti ọ̀rọ̀ elépo dé yẹn. Ó yẹ kí bí epo ti ń wálẹ̀, ó yẹ kí àwọn èèyàn wa náà kan wá sí nǹkan. Ó yẹ kí àwọn ìjọba gan pàápàá ní monitoring group tàbá àwọn park manager yẹn ká ní monitoring group tá a fi máa lọ monitor wọn ní epo ti wálẹ̀, ẹ jẹ́ kí owó mọ́tò náà wálẹ̀. Ọ̀tọ́ bá yẹ pé kó wọ́n ní ìsìn ni ìjọ́ kejì tí kò wọ́n ní ó ti fowó lówó mọ́tò. Àkọ́dá bẹ́ẹ̀ kí èyí ká sì máa tún nira wa lára, kò dáa bẹ́ẹ̀ o, kò dáa bẹ́ẹ̀. Tó ẹ bá ń kí ọ̀rẹ́ mi ní òkè ho òṣìṣẹ́.
Ẹ wá ra káàdì.
Kì í ṣe kíkí la ṣe ojú òpó kalẹ̀ fún ṣe ti gbọ́, àwa la gé ìpè òun, kò já fúnra rẹ̀, a gé ni. 07. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ká rọra bomi ládìẹ̀ ní kékeré, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ́ bá di ṣe àwàdà, àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́, èmi yìn wọ́n nípa kájáfáfá, káṣohun gbogbo kó máa lárinrin. Wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Rálá kíkórè dà sílẹ̀, mohe mohe mohe.
Iléeṣẹ́ Ralac Ventures tún gbé àrà tuntun míì wọ̀lú o fún gbogbo àwọn ènìyàn lójú náà láti há ẹ̀bùn ọdún fún àwọn ènìyàn tó bá ra egbòogi tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀dínwó oògùn ni wọ́n pe àrà tuntun ọ̀hún. Egbòogi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí iṣẹ́ rẹ̀ kò láfiwé ní àrà tuntun tí wọ́n gbé dé. Ẹ̀dínwó sì wà lórí egbòogi mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Ẹ̀dínwó wà lórí Get Up Well Sweet Bitter, Diabetes Herbal Cure, egbòogi tó ń ṣiṣẹ́ fún hypertension pẹ̀lú Sweet Bitter. Egbòogi mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ẹ̀dínwó wà lórí rẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀yin náà ẹ wá jẹ̀fà, ẹ má jẹ́ kí ìfà yìí kó fò yín rù. Ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures kí ẹ wá ra ẹ̀dínwó oògùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Ìfà ọdún ni wọ́n pe eléyìí pẹ̀lú ẹ̀dínwó oògùn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ní kẹ́ ẹ máa pè wọ́n sí 09027249106, 09027249106.
Ó tún ti dé òkìlódé, ògùn yìí ni ògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, sweet bitter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀. Ẹ̀hẹ́n.
Kò béèrè fún ẹyin dídùn kẹjẹgbẹ́ rámọ́ ni kò béèrè fún ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe tàbí èyí tó dẹnu kọlẹ̀ jogun omi ni kò béèrè ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe inú kíkan inú dídùn gbàmóge ni ó béèrè fún àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́ gbàmóge ni ó béèrè fún ìkẹ́ oṣù ségesège gbàmóge ni ó béèrè fún ara kíkan ara dídùn Sweet Peter ní kò béèrè orí fífọ́ kẹjẹgbẹ́ Sweet Peter ní kò béèrè ọ̀sà tí kẹjẹgbẹ́ Sweet Peter ní kò béèrè àlèṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún rálá fẹsọ̀ ló ṣe é ewé àtẹ̀kọ́ wọn fi pò ókè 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 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, máa ra mọ́. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá kẹsàn ló ṣe é. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, okay now, ó ti yá. 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe jogun omi ni kò béèrè sí títà ló lè ṣe rámọ́ ni kò béèrè fún Ralac Pressure ló ṣe é, Ralac Pressure.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n gbogbo ẹ̀yin ènìyàn wa. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n tún ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti àǹfààní lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fẹ́ kí àwọn aráalé, àwọn ènìyàn wọn káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé tí wọ́n fẹ́ kí wọ́n ó jẹ láti iléeṣẹ́ wọn. Alhaji Àbọ̀lọ́rẹ̀ wọ́n wà níkàlẹ̀ láàárọ̀ yìí. Ẹ káàárọ̀ Alhaji, ẹ kí àwọn aráalé.
Ẹ mà káàárọ̀ atọ́kùn, a kú àṣekù ọdún.
Àdúpẹ́.
Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ fẹ́mi àti yín àti gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ wa.
Àmín o. Àmín o.
A kí gbogbo ọmọ Nàìjíríà, wọn bá kínkínní tó kù tí 2025 ó sì parí, wọn nífẹ̀ẹ́ lómi ṣe wá ń ta ìdá o.
Àmín o.
Aburú kéré tóbi kò ní kàn wá, kò ní kàn mọ́ wa, kò ní kan ya wa, kò wá ní kanni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Ẹ káàárọ̀.
Tó ohun Alhaji Àbọ̀lọ́rẹ̀ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, ohun wọn náà lẹ́tún ti gbọ́ láàárọ̀ yìí. Wọn òní àti ọ̀la náà ló kù tí ọdún yìí tí ó fi kẹ́rù káàsà rẹ̀ tá a fi ṣe báyìí báyìí o, tá a sì ké ọdún tuntun 2026 tá a ké káàbọ̀ níwòye ọ̀túnla. Alhaji, ẹ̀dínwó oògùn tẹ́ ló ń lọ lọ́wọ́lọ́wọ́, ìgbà wo gan ní pínpín rẹ̀, ìgbà wo ní òpin?
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tá a bá fi ṣe tó bá fi di aago 4 on the 1 ni ó parí. Kọ́lọ́n jẹ́ àsọpọ̀ ọdún kó má jà fẹ́lẹ́ ìsàsímọ́.
Àmín. Ní aago 4 ọjọ́ 1 oṣù 1 ọdún 2026. Tó ẹ kí ni wàá ní àrọwà tàbí ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ gba àwọn aráalé lórí ẹ̀dínwó oògùn àti àsìkò tẹ́ ní yóò rò wá pè yìí?
Ẹ sí atọ́kùn, ìmọ̀ràn àti àrọwà tá a fẹ́ fún àwọn èèyàn pọ̀ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe sísà mi Ìtura Olúwa láti bí October láti ń sọ yìí pé pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀dínwó máa wà fún àwọn oògùn wa tó jẹ́ àwọn tó jẹ́ ìpèníjà tí ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa láàmú. Iná nílé iṣẹ́ Ralac wá wò sùnsùn pé wọ́n ní ẹni tí wọ́n bá nípa òun náà lẹ́ni kejì rẹ̀, ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀. Kìí ṣe pé iléeṣẹ́ Ralac ò ní ètò míì tí yẹn tún fẹ́ ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwùjọ tá a wà pẹ̀lú pèníjà ohun tí ń ṣẹlẹ̀, atọ́kùn, àwọn èèyàn ò gbádùn, ẹni ó kàn ló mọ̀ ni. Wàláì tàláì
Nǹkan ṣe àwọn ènìyàn.
Tí ẹ bá kó èèyàn 100 dúró sí 95 èèyàn yóò máa complain nìkan ò jọra wọn ní different different masala bí àṣà àwọn aláùsá Tí ò jọra wọn pé mọ́sálólí tí ò jọra wọn ni wọ́n máa ṣàlàyé kọ́lọ́wọ́n bá Kó bá a dáwọ́lé wọn.
tí ò jọra wọn. Àmín o.
Gbogbo owó tí wọ́n ń ṣe àwa náà, torí kò sẹ́dá kan láyé tọ́lọ́run fún 100%. Yẹn bá ń jánu tí bá ń fọ́ tí wọ́n ń parọ́ fún rẹ̀ ni, kò sẹ́nìkan tọ́lọ́run fún 100%. Ó wá lè ṣe tiẹ̀ fún ẹ tí ó daṣọ àṣírí bò ẹ, tó jẹ́ pé tí bá ń rí ẹ tó ń ta kóbókóbókóbó lọ bí abẹ́rẹ́ kéré tí ń yẹn ganda, wọ́n máa rò pé Tí ń gapá, wọ́n máa rò pé
Tí ń gapá.
Ẹ mọ̀mọ́ mú mi sọ́wọ́ gapá wo, ẹ wá apá mi rèé mọ́ ní mọ́ra o, ẹ dákun ẹ̀yin ayé o.
Yóò mọ rèdí lọ.
Ah, fíìkì orí afẹ́fẹ́ ló mọ̀ wá.
Atọ́kùn, so gẹ́gẹ́ bó ṣe rí nìyẹn, oríṣiríṣi wa lọ́lọ́run ṣe nípèníjà, Ọlọ́run fi tẹlòmíì hàn, Ọlọ́run daṣọ àṣírí bolẹ̀ ẹlòmíì. Gbogbo owó tó ń gbọ́ mi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, tẹ́ ẹ bá ti rá lamí inú àgọ́ ara, èlé ni ó ti délé inú àgọ́ ara ẹlòmíì. Àwọn yẹn kẹsí ohun tá a mú wáyé kò sí, àìmọye ohun tí èèyàn mú wáyé tí ó mú padà lọ sọ́run. Kọ́lọ́run ọba kó ṣàánú wa, kó síjú àánú wa.
Àmín o.
Gbogbo ìpèníjà yòówù tí yẹn bá ti ń rá lámì rẹ̀, ẹlòmíì máa ní òun ti lògùn, òun ti lògùn. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá wọ mọ́tò láti ìlú Ìbàdàn tó lóun lọ sí ìlú Sakinsin, tí ò bá tí ì dé Ṣakí, bó bá dé sẹ́yìn yóò fojú fo ni, àfi kó dé Ṣakí tí ń lọ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ògùn rí nù ìpèníjà, ṣùgbọ́n kọ́lọ́run má jẹ́ kárí ìbínú Ọlọ́run.
Àmín.
Ìbínú Ọlọ́run ó kéré ó tóbi, má jẹ́ ó kàn wá, má jẹ́ ó kàn tí ó kàn tí ó fi kàn wá, kó má kan ya wa, kó má kan ọmọ wa. Gbogbo ibi tá a léwédé, tá a légbòde, gbogbo ẹ̀yin èèyàn mi lọ́dọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé tẹ wá lánàá, àdúgbò àmọ́ rírì rere pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tá a fún yín, Ọlọ́run àbá ló ń sábàbí. Ọlọ́run ọba lọ́ba olóògùn, òun ni dókítà àkọ́kọ́ gbogbo dókítà ayé. Kọlọ́run ọba gbogbo ohun tá a fún yín, àlágbára kan, Aláàjì Rálàkì ò lágbára kan, iléeṣẹ́ Rálàkì ò lágbára kan, ògo Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo la fi dó, la fi ń rawọ́ sọ́lọ́run pé tó ohun tá a fẹ́ fún yín, Ọlọ́run bá a ló ń sábàbí, kọlọ́run ọba kó ló ń sábàbí. Gbogbo àwọn yẹn pè wá lánàá tí wọ́n ń give testimony ayọ̀, tí wọ́n ń dúpẹ́. Ìwọ náà tó ń gbọ́ mi lọ́kùnrin lóbìnrin, dídé wúyà, irọ́ díẹ̀ ni wọ́n ń pa, òdodo ni wọ́n ń pa. Ohun téèyàn ti ń ṣe lẹ́tí tí ń lọ bí ọdún 4 tá a ti wọ̀lú bàbá wa oúnjẹ òtí ilẹ̀ òkè òyì. So kó má wàá jẹ́ pé báyà pé tó bá yẹ pé rọ́nà lèyẹn bá ń pa fún wọn látijọ́ ìyá ní tìrẹ́ nìkan tó ga.
Àṣírí ó ti tú.
Iná làásì máa ń sọ fún wọn pé iléeṣẹ́ rárá, èmi yẹsẹ́ wo, ọkọ mi ò fẹ́ràn mi, ìwé ẹni ò túnṣe ẹ omi náà wò ni, yẹ̀pẹ̀lẹ́ wò ni, kìnnìkanlẹ́ wò ni, àbí máa má gbọ́n wa. Ewé àti gbòpọ́nbélé ni a sì tún rawọ́ sọlọ́run pé tó Ọlọ́run o, ohun tí ń ṣe ìwọ ló mọ̀ nípa rẹ̀, bó ṣe débẹ̀, Ọlọ́run bá wa dáwọ́lé, Ọlọ́run sì dáwọ́lé.
Nǹkan tẹ̀ ń sọ ni wípé ewé àti egbò lẹ́yìn fi ọgbọ́n ìgbàlódé gbé jáde.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ẹ̀ yìí yẹsẹ́ wò, Ẹ̀ yìí tẹ̀yìn rìn, Ẹ̀ yìí sì yẹ omi
Mi yẹsẹ́ wò. Mi tẹ̀yìn rìn. Mi wo mi mú ewúrẹ́ wá, mú àgbọn wá, Mú adìẹ wá, mú pẹ́pẹ́yẹ wá.
kò sí mú ẹyẹlé wá. Kò sí lọ́dọ̀ tí
Kò sí nílé iṣẹ́ Rálàkì lórí ìwòsàn àrùn ara pọ́nbélé òun ni.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará ilé, ẹ̀dínwó oògùn ó sì ń tẹ̀síwájú nílé iṣẹ́ Ralac Ventures. Ọjọ́ 1 oṣù 1 ọdún 2026 ní gbogbo rẹ̀ ni yóò wá sópin, tí àwọn oògùn tí ẹ̀dínwó báyìí wọ́n padà sí iye tẹ̀ ń rà tẹ́lẹ̀. Aláàjì, ẹ ṣàlàyé pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn egbòogi tí ẹ̀dínwó bá, torí pé ńgbà tí fọ́nrán òun lọ, ó ṣeéṣe káwọn ènìyàn má gbọ́ ní àgbọ́yé. Egbòogi mélòó gan lẹ̀dínwó bá ní iléeṣẹ́ yín?
Egbòogi mẹ́rin lẹ̀dínwó bá nílé iṣẹ́ wa. Lára rẹ̀ ni tìfúnpá gíga, lára rẹ̀ ni ẹ̀yọ́ ṣíṣe tí wọ́n ń pè ní tọ̀ ṣúgà, lára rẹ̀ ni get up well tá a fi egbòogi 22 ṣe, lára rẹ̀ ni sweet bitter. Ẹ̀dínwó tún wá báwọn alára tún tà fún gbàmúge. Ìwọ tó bá lóore ọ̀fẹ́ àti lè ra kátọ̀n 10 gbàmúge, ó ní iye ẹ̀bùn tó gbà sí. Tó bá ra 20, ó ní iye ẹ̀bùn tó gbà sí. Tó bá ra 30, bó bá ṣe ń rà, bí bá ṣe ń lé sí ní iléeṣẹ́ Rálàkì ó sì máa fún yín ní ẹ̀bùn. Ṣùgbọ́n àwọn àǹfààní yìí, gbogbo olú iléeṣẹ́ wa láti ìlú Ìṣẹ́yìn àti ẹ̀ka iléeṣẹ́ wa nílùú Òkè-Òwò àti ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Àgọ́ Àrẹ̀, bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger lẹ́gbẹ̀ẹ́ MGC Gàyà ní department Duso, ẹ máa jẹ àǹfààní. Kò sí àǹfààní lọ́dọ̀ àwọn alágbàtà wa, kẹ má máa lọ dà wọ́n láàmú ké Aláàjì ti sọ lórí rédíò, ọmọ owó wọn wọ́n fi ń ṣòwò ni, so wọ́n dẹ̀ wá ń rà lọ́dọ̀ tiwa. Ṣùgbọ́n ẹni ó bá fẹ́ jẹ àlùbáríkà yìí, Kó wá sí iléeṣẹ́ wa.
Kó wá sí iléeṣẹ́ yín.
Àbí ẹ̀ka iléeṣẹ́ wa nílùú olú iléeṣẹ́ wa nílùú Sẹ́yìn, àbí ẹ̀ka tó wà ní ìlú Òkè O, àbí ẹ̀ka tí ó wà ní ìlú Àgọ́ Àrẹ. Àwọn tí ìlú Àgọ́ Àrẹ, wọ́n ti jẹ àǹfààní yìí ní ọjọ́ Àlàmísì tó lọ àti ọjọ́ Jímọ̀.
Ṣé ẹni tó bá tún wá débẹ̀ ń sìn kò lè ráǹfààní ìjẹmọ́?
Nígbà tí mi sí ń bẹ̀ bẹ́ẹ̀ tí oògùn wa wà lọ́dọ̀ àwọn alágbàtà wa, lọ́dọ̀ ìyá bíbọ̀ ẹlẹ́ja tó wà níbi ọ́fíìsì wa níbẹ̀. Gbogbo àwọn èèyàn wa tí bá ń gbọ́.
Ọ̀dà Aláàjì, Ẹnìkan pè mí ní àná, ó sì bí mi pé kí n sọ fún yín kí ló dé tẹ̀ fi mú ẹ̀dínwó bá ẹ̀ máa ra mọ́.
Atọ́kùn.
Ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, ó wà ń béèrè yìí pé kí lẹ fi ṣe ẹ máa ra mọ́ gan-an tó fi jẹ́ wípé tí àwọn bá ti fi ra mọ́ báyìí, àfi bí yìí pé ẹ máa ra mọ́ yìí, òun ló mú nǹkan tó, òun ló fi nǹkan tó ń ṣe àwọn ló fi síbẹ̀. Ìbéèrè méjì tó béèrè.
Èmi náà ní ìbéèrè bẹ́ẹ̀, Aláàjì.
Ẹ ṣe atọ́kùn. Gẹ́gẹ́ bí béèrè yẹn sì béèrè, mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, àánú la rí gbà lórí ẹ̀, àánú ni a rí gbà lórí ẹ̀. Èmi gan látìgbà tí Ọlọ́run ti fún wa ní òye àti ọgbọ́n tá a fi gbé kalẹ̀, mi ì lo cream kankan mi mọ́ ju ẹ̀ máa ra mọ́ lọ.
pẹ̀lú bójú yín ṣe ń dán yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, wàláì tàláì làásìn.
Lẹ́fí para Lẹ́sìn wá dàbí ọmọ tuntun yìí.
Òun ni mò ń lò. Òun ni mò ń lò. Àìmọye àwọn èèyàn ló ti ń sọ bẹ́ẹ̀, àánú la rí gbà bẹ́ẹ̀ tí wàhálà rẹ̀ pọ̀ pẹ̀lú ingredient tá a fi ṣe ló sì jẹ́ kí ẹ̀dínwó má bà. Ṣùgbọ́n kò sí ohun tá a fẹ́ gbà lórí rẹ̀ ju wípé ohun tí èèyàn bá ti rà, tí bùkátà èèyàn bá ti bí ya, kò ní ìdí kó má dára ẹ láàmú. Àwọn àgbàlagbà wọn ní owó tá a fi rẹ̀ pé ẹja gbé sọnù, ó ti rà, Ọlọ́run ti ní kí bùkátà yẹn bí ya, kò ní ìdí ké kọ́ya pé àbí kéko tún máa pé kẹ́tù máa bẹ́ẹ̀ mẹ́ẹ̀dínwó bá iye tá ń ta náà là ń ta ẹ̀ máa ra mu. Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ́run dé ní kí wọ́n máa lò tí ń bá wọn lára mu, Ọlọ́run ó dẹ̀ jẹ́ kó tún máa ra mọ́, yóò sì tún máa bá wọn lára mu, kò ní gbòdì lára wọn pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Yóò máa ra mọ́ ǹṣó.
Aláàjì, lánàá náà mo gba ìpè kan, kódà bí ó tiẹ̀ gbọ́wọ́ lé àná, ẹni yẹn ń pè mí, orún sì ti wà lójú tèmi, mo kàn tí ẹ̀ ń tún kọ́ọ̀tì nítorí mo ní màá pè yín fún wọn, ṣùgbọ́n mo gbàgbé. Wọ́n ní àwọn obìnrin tí wọ́n máa ń ṣe nǹkan oṣù tínú máa ń run, kí ni wọ́n ó lò, àti pé ṣé táwọn bá lò ó ṣé yóò lọ? Mo ní ìgbàgbọ́ yín ló mà kọ́kọ́ ṣe pàtàkì. Aláàjì, ẹ̀ bá ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni ṣe rí nǹkan oṣù tí máa ń ṣokùnfà nínú ó póríṣiríṣi. Ẹlòmíì tó bá jẹ́ pé tó bá fẹ́ rí Ẹlòmíì tó jẹ́ pé tó bá fẹ́ rí ni wàhálà máa ń dé, tó ti fẹ́ di kinní rẹ̀ ni wọ́n ti máa gbọ́ nílé kejì pé, "Ah, ìyá alágbájá, kinní rẹ̀ ti fẹ́ dé."
Ẹgbẹ́nu sí kinní hùn dáadáa, Aláàjì.
Ṣùgbọ́n pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹlòmíì dẹ̀ ní tó bá ti di pé ẹlòmíì bá ti ń ṣàbíamọ, tí gbogbo ìdọ̀tí yẹn bá ti bẹ́jẹ́, tó bá ti bá nǹkan pupa wálẹ̀, kò ní gbúrò rẹ̀ mọ́. Ẹlòmíì wá ní ó bẹ̀rẹ̀ sí ṣàbíamọ, kò ṣàbíamọ, níjọ́ tó bá ti fẹ́ rí, wàhálà òde ni. Gbogbo èyíkéyìí ìpèníjà, àìmọye àwọn èèyàn wọn ti wá lè ṣe wa, tí wọ́n bá ra gbámúge ń ṣiṣẹ́ fún, tí wọ́n bá ra get up well ń ṣiṣẹ́ fún, tí wọ́n bá ra sweet bitter ń ṣiṣẹ́ fún. Kò sí èyí tí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n rà tó jẹ́ pé wọn ò ní bá àánú Ọlọ́run pàdé látara rẹ̀.
Bóun àti lò wọ́n bá rà.
Ẹ̀sìn tó bá yẹ kí gbámúge ni wọ́n máa ní wọ́n ń lò, wọ́n lè lò pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Tó bá ṣe pé sweet bitter ni, ọsàn wẹ́wẹ́ náà ni wọ́n á fi lò, bẹ̀tẹ̀ ọsàn wẹ́wẹ́ ò ní tó ti gbámúge. Tó bá ṣe pé get up well ni, ọsàn wẹ́wẹ́ náà ni wọ́n á fi lò, ọsàn wẹ́wẹ́ rẹ̀ ò ní tó ti gbámúge. Bẹ̀tì lọ́wọ́ alẹ́ tápẹ̀rẹ̀ àǹtí yẹn bá ti fẹ́ dé látẹ̀kọ̀, ìyẹn àǹtí rẹ̀ ti ń rún nínú yẹn, kó ra bu glass cup, short glass cup ẹyọ kan, kó dẹ̀ ra fọṣẹ wẹ́wẹ́ níwọ̀n bá sí i. Tó bá wá ṣe pé ẹni tí bá ní ọgbẹ́ ẹnu, kó ra fọṣẹ wẹ́wẹ́ tíntínní sí i, kó wá lò, kó jẹ́njẹ́ gbóná lé lórí. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, yóò kínú nínú kún àtijọ́ ẹni ó bá ní pèníjà bẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run.
Ọ̀dà ẹ já sí ojú òpó kalẹ̀ ká gbọ́ ìbéèrè kan tàbí èkejì láti ọ̀dọ̀ àwọn aráalé. Ìbéèrè tí ni a ṣí ojú òpó kalẹ̀ fún kẹ́ẹ̀bí Aláàjì Àbọ̀lọ́rẹ́ ní ìbéèrè lórí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. A ṣí ojú òpó kalẹ̀ fún à ń kí àwọn kan o ṣe ti gbọ́. Hello, hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wọlé o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ mi ni Ọ̀kẹ́ Òròdìrẹ́ láti Ìjìó.
Láti ìlú Ìjìó, à ń gbọ́ yín sà. Ìbéèrè yín fún Aláàjì.
Sà, Ọ̀kẹ́ Òròdìrẹ́ láti Ìjìó.
A ti gbọ́ yín, ìbéèrè yín fún Aláàjì.
Ẹ èmi ò ní ìbéèrè torí gbogbo bí wọ́n ṣe ń sọ, mo ti gbọ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n gbé kíní yẹn wá sí ọ̀dọ̀ wa ń bí náà. Àwa náà ní ìdí ẹ̀ nídìí ń bí tó fi mọ́ ayégún, tó fi mọ́ àwọn àròkù tó wà lọ́dọ̀ wa.
Ọ̀dà,
Ó dáa, pẹ̀lú ògo Ọlọ́run, Mr. Ọ̀kẹ́, lágbára Ọlọ́run, ẹ máa retí wa ní January láti Wéré-Ilé. Ó wá ṣeéṣe kó jẹ́ pé Wéré-Ilé láàfin ibùjókòó sí. Ẹ máa retí wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Á dẹ̀ gbé ẹ̀rọ tí ń nẹ ìkàsí ara ní oríkèéríkèé ara tó ń ro, ní ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, á gbé wá bẹ̀ lágbára Ọlọ́run. Àbáyín ṣàdéhùn kọ́lọ́run má pè wá lókù.
Àmín. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ìbéèrè ni a ṣí ojú òpó kalẹ̀ fún kẹbi Aláàjì ní ìbéèrè. Hello.
Hello, salamu alaikum.
Wa aleykum salam tula, ẹ káàárọ̀.
Ara àbá, ẹ káàárọ̀ sà.
Adúpẹ́ sà.
Ẹ ṣe àwọn nǹkan yín tẹ́ ń ṣe ọjà o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ti lò ó tó rí bẹ́ẹ̀. Ọlọ́run tó lẹ okùn àtagbára, Ọlọ́run ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan.
Àmín. Ìlú wo lẹ ti ń pè sà?
Láti ìlú Ìsẹ́yìn.
Ìlú Ìṣẹ́yìn.
Orúkọ mi Abdulwasiu nílùú Ìsẹ́yìn.
Ẹ ṣé o, ẹ ṣé bàbá wa Abdulwasiu láti ìlú Ìṣẹ́yìn. Àáfàá sọ̀rọ̀ òjókù, ó ní Ọlọ́run gbẹ̀rí òun jẹ́, mélòó la sọ tá a fi ọ̀kan parọ́, àti wípé ara nǹkan tí ó jẹ́ ojúṣe gbòógì iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ òun ni láti tó àwọn ènìyàn ìlú sọ́nà, láti jẹ́ ká mọ ibi tí ìlú dé dúró, láti ti dára wa ní ara yá. Ara pa nǹkan tí à ń ṣe náà ni wípé láti jẹ́ kí àwọn ènìyàn mọ òtítọ́ yàtọ̀ sí irọ́. Iléeṣẹ́ Ralac Ventures, òtítọ́ ni wọ́n gbé lọ́wọ́. Àwọn ènìyàn tí wọ́n ti ń lọ, wọ́n ń jẹ́rìí bẹ́ẹ̀. Wọ́n èé lu àwọn ènìyàn ní jìbìtì, wọ́n èé yẹsẹ́ wò, kò sí mú ata wá, mú epo wá, mú ẹja wá, kò mú ẹran sí àti iyọ̀, kò sí bẹ́ẹ̀ o. Mú owó rẹ̀ lọ́wọ́ kò fi ra oògùn. Ọlọ́run ló ní gbogbo ẹ̀ lọ́dọ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni kó ṣiṣẹ́, Ọlọ́run ló ní oògùn ló rà ní iléeṣẹ́ Ralac Ventures. Ó sì tún ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé láti ìlú òyìnbó tí wọ́n ti gbé e dé. Aláàjì, ká má torí àwíjàre kí ìtọ́ tán lẹ́nu, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín àti ibi tí wọ́n ti ṣalábàápàdé yín.
Ẹ ṣe atọ́kùn. Gbogbo ẹ̀yin mi tí ẹ̀ ń gbọ́ mi tí ẹ fẹ́ wá lu machine yẹn, a wà nílùú Òkè Òlé ni o. Ẹjá dìde, ẹjá tètè dé kí ẹ yọjú sí iléeṣẹ́ wa pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tí bá iléeṣẹ́ wa dòwò pọ̀ tí wọ́n dẹ̀ ń dúpẹ́. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń pè mí ní eléwúrẹ́, oògùn wa ti wà ní lọ́dọ̀ ẹlẹ́hà ìyá Nefisat, ìyàwó ọmọ ọlọ́pẹ́ ní eléwúrẹ́. Bákan náà, wọ́n ní ṣọ́ọ̀bù ní ẹ̀gbẹ́ Bofas Filling Station. Oògùn wa ti wà ní ọ̀dọ̀ wọn. Gbogbo oríṣiríṣi oògùn wa la ti kó síbẹ̀. Tilẹ̀kùn lẹ́yìn ni ẹ máa ra mọ́ ni, jogun omi ni, gbogbo ẹ̀ ló ti wà ńbẹ̀. Kí ẹ máa lọ sí ọ̀dọ̀ ẹlẹ́hà ìyá Nefisat, ìyàwó ọmọ ọlọ́pẹ́ ní eléwúrẹ́. Àìsàn onífara ṣe bùgbé o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú Ìsẹ́yìn ní ọjọ́ Sátidé, ẹ máa retí wa. Nọ́mbà ìbánisọ̀rọ̀ wa 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò máa ní fi sẹ́yìn, kò ní fi sẹ́nìkan tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
A máa retí yín o.
Ẹ ṣé o.
Ó dàbọ̀.
Ẹ máa lọ gba ìpè níta báyìí. Níbí náà láti gé péréte lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní àti abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ìtura òjàmọ́rẹ́lẹ́ báyìí.
Tó ẹ jẹ́ ká máa relé o, torí tó bá ti yá báyìí kò tún gbọ́dọ̀ pẹ́ mọ́. Ilé là ń lọ, àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Ilé ti yá o, ẹja máa lọ. Ẹ jẹ́ ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa fi ṣe ohun gbogbo. Àwọn èèyàn tó ń wọ̀lú, ẹja máa sáré àsápajúdé. Abátàsí wà ń lu náà díẹ̀díẹ̀ ní o. Tẹ bá kẹ́fín ẹnìkan tọ́jú rẹ̀ òjòjú ẹni tẹ mọ̀ ládùúgbò yín, ẹsẹ̀ pé tó ń bolẹ̀ ń lọ, ń bolẹ̀ ti wá, àpò kílẹ̀ gbé tẹ gbé bíi tìdọ̀ọ́ yìí, gbogbo ẹ̀ ní ẹ béèrè lọ́wọ́ wọn o. Ẹ dákun, àní ṣìrìn o. Ẹ wo títí di aago 11 sí aago 12 tí a jọ pàdé lórí ètò SIP Entrepreneurial Forum. Títí dìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lémi Ìtura Olúwa Ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ó dìgbà.
Ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lórí ètò Ọmọdé Lólórin, Àwọn Àgbà Lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
Gbogbo tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Aya Ọba Lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Wàlíàt. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Búkì. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminat. Nílùú.